Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo. Bàbá ògo, Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Nígbà tí a wò wájú, a rí pé ẹ̀yin ló tọ́. Nígbà tí a wẹ̀yìn wò, a rí pé ẹ̀yin ló yẹ. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. Kò sálágbára mọ́ o, àfiwọ́. Bàbá, kò sálágbára mọ́ o, àfiwọ́. Bàbá wa, kò sálágbára mọ́ o, àfiwọ́. Olúwa, kò sálágbára mọ́ o, àfiwọ́. Àfiwọ́ bàbá, kò sálágbára mọ́ o, àfiwọ́. Ọlọ́run wa, kò sálágbára mọ́ o, àfiwọ́. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè. Ọlọ́run gbogbo ipá àti gbogbo agbára, ẹ gba ìyìn wa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ògo ni forúkọ yín o. Ẹ̀yin nìkan ló yẹ tó tọ́ láti gba ọpẹ́, ìyìn, ògo àti ọlá, torí náà a dá padà sọ́dọ̀ yín. Ọlọ́run, ẹ tẹ́wọ́ gbà á, a ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní o. Ìbùkún Ọlọ́run àti ayọ̀ rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà Ọlọ́run lórúkọ Jésù yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 14 oṣù kejì 2023 la mú tọ̀ wá wá. Kókó ọ̀rọ̀ náà ni ìpè láti máa wá, ìpè láti máa wá ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Ìpè láti máa wá ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 10, ó ní ibi tí a ti mú ọ̀rọ̀ náà fún wa wá. Ó ní ẹ sì máa wádìí ohun tó ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Màá fẹ́ kí gbogbo wa kó jọ sọ. Ẹ sì máa wádìí ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Ẹ sì máa wádìí ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Ẹ gbọ́, ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó kéré tó sì ń sọ nǹkan tó pọ̀. Nítorí náà mo ṣe fẹ́ kí gbogbo wa kó sọ ká sì mọ̀. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 10, ó wí pé ẹ sì máa wádìí ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Kókó ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan sí, ó ní ìpè láti máa wá ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run. Kí ni nǹkan tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run? Kí ló dúró lé? Kí ló dá lé lórí? Kí ni ohun tó ń sọ fún wa? Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìfìdímúlẹ̀ àti àlàyé lórí ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Abala ìkejì, ó ní ipò ọ̀nà tí a lè gbà mọ ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa àti ìdí rẹ̀. Abala ìkẹta ni ìbùkún àti èrè ṣíṣe ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìfìdímúlẹ̀ àti àlàyé lórí ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Ẹ gbọ́, nígbà tá a bá sọ wípé ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa, ohun tó túmọ̀ sí ni nǹkan tó tínú Ọlọ́run tọ́lọ́run fẹ́, ìyẹn ni pé ìfẹ́ Ọlọ́run, tínú Ọlọ́run dùn sí, ohun tọ́lọ́run fẹ́ ká máa ṣe. Bó ti ṣe jẹ́ pé òǹkálukú wa náà ló ní, a ní ìfẹ́ ọkàn tá a fẹ́ kéèyàn ó ṣe sí wa, n tá a fẹ́ káyé ó ṣe sí wa, n tá a fẹ́ kọ́kọ́ ó ṣe sí wa, n tá a fẹ́ kọ́mọ ó ṣe sí wa, àti nǹkan tá a fẹ́. Ẹni tó dá wa náà ní ìfẹ́ fún ayé wa. Ẹni ibi ó jẹ́ gbólóhùn yìí, ẹsẹ̀ ẹyọ kan yìí, ó ń fi yé wa wípé ìfẹ́ Ọlọ́run wà. Ó ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ìfẹ́ Ọlọ́run wà. Ó ń fi ń dá wa lójú pé ìfẹ́ Ọlọ́run wà. Nígbà tí wọ́n sọ pé ká máa wádìí ẹ̀, ká máa wá, tí ó bá sí ni wọn ò ní sọ pé a wá. Tí ó bá sí wọn ò ní ní a wá. Ó ní ẹ máa wá ohun tí í ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Ìyẹn ni pé n tínú Ọlọ́run dùn sí, n tá a ṣe tọ́lọ́run ó gbà, n tá a ṣe tọ́lọ́run fẹ́, n tá a ṣe tí ó wu Ọlọ́run lórí, pé ká máa wádìí rẹ̀.
Ní ẹ máa wádìí ohun tí ń ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa. Ó ti dára fún wa pé ohun tí ń ṣe ìtẹ́wọ́gbà fún Olúwa ẹni pé ó ti ní irú ọkọ tọ́lọ́run fẹ́ kéèyàn fẹ́, ó ti lọ́nà tọ́lọ́run fẹ́ kéèyàn gbà fẹ́, ó ní irú aya téèyàn ń fẹ́, ó lọ́nà tọ́lọ́run fẹ́ kéèyàn gbà fẹ́. Ìfẹ́ Ọlọ́run, n tó wu Ọlọ́run, tínú Ọlọ́run dùn sí, ni à ń pè ní n tó ń ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ ká wo abala ọ̀nà kejì. Èyí ní ipa ọ̀nà tí a lè gbà mọ ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa àti ìdí rẹ̀. Ọ̀nà tí a lè gbà mọ ìfẹ́ Ọlọ́run, òun náà ni ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká máa ka ìwé mímọ́. Inú ìwé mímọ́, ìwé mímọ́ jẹ́ ìfihàn ìfẹ́ Ọlọ́run fún gbogbo ìran ènìyàn. Bíbélì mímọ́ ó jẹ́ ìfihàn ìfẹ́ Ọlọ́run fún gbogbo ìran èèyàn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣètò ìwé mímọ́, ó mọ̀ọ́mọ̀ ṣètò rẹ̀ láti wí pé kí àwọn èèyàn mímọ́ ó kọ́ nípasẹ̀ ìmísí ẹ̀mí mímọ́ ni. Ó jẹ́ ìfihàn ìfẹ́ ọkàn Ọlọ́run lórí ohun gbogbo tá a lè fẹ́ ṣe. Nítorí náà, ẹni tó bá fẹ́ mọ ohun tí à ń pè ní ìtẹ́wọ́gbà, tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run, ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ohun tí ó ṣe tínú Ọlọ́run ó dùn sí, ọ̀nà tó Ọlọ́run fẹ́ kó máa gbà rìn, kó máa gbà ṣe nǹkan, bọ́lọ́run ṣe fẹ́ káyé rẹ̀ ó rí, ó gbọ́dọ̀ máa ka ìwé mímọ́ kó sì máa farabalẹ̀ láti lóye rẹ̀. Nínú ìwé mímọ́, ibẹ̀ ni ìfẹ́ Ọlọ́run àti ń tó jẹ́ ìtẹ́wọ́gbà, yìí tínú Ọlọ́run dùn sí, ibẹ̀ ló wà. Kíkà, gbígbọ́, ṣíṣe àṣàrò nínú ẹ̀, ó ní ó máa ń mú kí èèyàn ó mọ̀ ọ́n. Ìdí tí a sì fi sọ fún wa, tí a fi pè wá láti máa wádìí ohun tó ń ṣe ìtẹ́wọ́gbà fún Ọlọ́run ni láti lè ṣe é. Ìdí tá a fi sọ fún wa nìyí. Ẹ̀yin ẹ wò, à ń pe ènìyàn Ọlọ́run kan ní Ezra. Wọ́n ló ti pinnu tán ní ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa, láti máa ṣe àti láti máa fi kọ́ni. Ìdí rẹ̀ tí a fi gbọ́dọ̀ máa wá ní láti ṣe, láti máa wádìí rẹ̀ túmọ̀ sí wá láti lè ṣe é. Níbi tá a sì ti lè rí náà ni pé a máa kà á. Ìdí rẹ̀ tọ́lọ́run fi sọ fún Joshua náà ní wípé ìwé òfin yìí ò gbọ́dọ̀ kúrò lọ́wọ́ rẹ̀, ìyẹn ní Bíbélì mímọ́. N tí a sọ fún Ezra náà, tí a sọ pé Ezra ń wá òfin Olúwa náà ní ìwé mímọ́. Pé ó ń ka ìwé mímọ́, ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó sì ń ṣàṣàrò nínú rẹ̀. Ibẹ̀ làwọn èèyàn yẹn ti rí di n tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run tí wọ́n fi ń ṣe é. Ó ti dára fún wa, dádì àti mọ́mì. Ipò ọ̀nà tí a lè gbà mọ ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa àti díẹ̀ ó ní mo ń sọ fún wa. Èyí ló tún mú mi bọ́ sí abala mìíràn tí í ṣe abala kẹta. Ó ní èyí ni ìbùkún àti èrè ṣíṣe ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà fún Olúwa. Nígbà tí Ọlọ́run pe Joshua, Ọlọ́run sọ fún Joshua wípé wò ó, nígboyà, ṣe gírí, torí pé iṣẹ́ tó ṣe nìyí. Ọ̀nà tó sì gbà ṣe tí ó mọ̀ ṣàṣeyọrí náà ni wípé ó máa wá òfin mi, má kú ńbẹ̀, máa kà á, máa ṣàṣàrò nú ẹ̀, ibẹ̀ ló ni ó ti dáa fún ọ. Ezra náà akọ́mọ̀ọ́mọ̀ kọ́ wípé ó ń wá òfin Olúwa, ó ń ṣe é, ó sì fi ń kọ́ ni. Kí wá ní ìyọrísí rẹ̀? Kí ni ìbùkún tó mú bá wọn? Kí ni èrè tó mú bá wọn? Ẹni tó bá ti ń ṣèfẹ́ Ọlọ́run, tó ń ṣe tó wu Ọlọ́run, èkíní, ọ̀tá ò ní lágbára lórí ẹ̀. Bọ́tà yóò lọ́tà, ṣùgbọ́n kò sí ẹni mọ̀ pọ́tà wà. Nítorí ìwé mímọ́ ti sọ wípé ó ní tí àwa bá ti ń ṣe ìfẹ́ Ọlọ́run, tá a bá ti ń ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run yóò mú ká gbé pẹ̀lú àwọn ọ̀tá wa ní àlàáfíà. Ọlọ́run yóò sọ gbogbo ọ̀tá wa di akúrẹ̀tẹ̀. Àkọ́kọ́ nìyẹn o. Èkejì ni wípé ọwọ́ rere Ọlọ́run wà lára wa. A sọ bẹ́ẹ̀ nípa Ezra pé ìdí rẹ̀ tí ọwọ́ rere Ọlọ́run fi wà lára rẹ̀ ni wípé ó ń ṣe, ó ń wá ìfẹ́ Ọlọ́run, ó ń ṣe, ó sì fi ń kọ́ni. Bẹ́ẹ̀ náà ni kò sí ní tó mú kí Joshua ṣe àṣeyọrí lórí ilé ayé ju wípé ó ń wá ìfẹ́ Ọlọ́run, ó ń ṣe, ó sì fi ń kọ́ni gẹ́gẹ́ bá a ti pa láṣẹ fún un. Nítorí náà, ìbùkún tó pọ̀ àti èrè tó pọ̀ ni o. Ìṣẹ́gun ń bẹ ńbẹ̀, ìbùkún ń bẹ ńbẹ̀, ayọ̀ ń bẹ ńbẹ̀. Nígbà téèyàn bá ti lè wá, tó sì ń ṣe, tó sì tún fi ń kọ́ni, ó ti dára fún yín. Ní àárọ̀ yìí, lórúkọ Jésù, mo gbàdúrà bí ẹ Ọlọ́run ti fi oore ọ̀fẹ́ fún yín láti máa gbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ẹ̀mí tí ń pòǹgbẹ, ìpòǹgbẹ ìfẹ́ Ọlọ́run, ìpòǹgbẹ ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run kó wọnú ayé yín lọ. Ní orúkọ Jésù Kristi, kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí wá ìfẹ́ Ọlọ́run, ẹ̀mí tí ṣe ìfẹ́ Ọlọ́run, ẹ̀mí tí fi ìfẹ́ ọkàn Ọlọ́run kọ́ni kó wọnú ayé yín lọ. Bó ti ẹ ti gbọ́rọ̀ yìí, Bí ẹ ti ń pòǹgbẹ fún un, bó ti ń yé yín, àwọn ilẹ̀kùn tí wọ́n ti tì mọ́ yín, àwọn ilẹ̀kùn rere kó bẹ̀rẹ̀ sí í ṣí, kó bẹ̀rẹ̀ sí í ṣí, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún yín ní orúkọ Jésù. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa Jésù Kristi ní orúkọ Jésù, kí àwọn ilẹ̀kùn ó ṣí, kí àwọn ọ̀nà là, àwọn àdáwọ́lé yín láti àárọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí í yọrí sí rere. Ẹ gbọ́, tó bá ti ṣeéṣe fún yín láti máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí lẹ́nu ọ̀mẹ́, gbogbo iṣẹ́ àṣepa ọ̀tá tí wọ́n ti forú ṣe, tí wọ́n ti forú ṣe, tí wọ́n ti forú ṣe ní gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe lórúkọ Jésù, àsọdàsán, ó di asán pátápátá. Gbogbo iṣẹ́ tí wọ́n lọ ṣe tí wọ́n fi sọrí yín, á bàjẹ́ lórúkọ Jésù, á bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórúkọ Jésù. Gbólóhùn òdì tí wọ́n ti rán wọnú ayé yín, èyí tó wà nídìí ogun tó ń jà yín, á sọ di asán lórúkọ Jésù. Ẹ máa lọ lómìnira, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere láti àárọ̀ yìí lọ, ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere, ògo Ọlọ́run kó yọ lára yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.